Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù tí a mọ̀ sí Dead But Alive apá kejì. Ó ẹ̀yin èèyàn wa, ìjẹ́ ẹ ti wo fíìmù yìí? Tí ẹ ò bá ti wo fíìmù Dead But Alive, ẹ gbìyànjú láti lọ wò, lórí ẹ ó kún mọ̀ wípé àwa ò kí ń mòfò wá fún yín ní orí channel wa níbí. Apá kìíní fíìmù yìí, ó ti ń show lórí Yorùbá Plus o. Ẹ gbìyànjú, ẹ túyẹ́yẹ́, ẹ túyẹ̀yẹ̀ láti lọ wò ó níbẹ̀ yẹn, torí wípé fíìmù ọ̀hún ó dùn gidi gan ni. Ìdí tí a fi wálé nìkan nìyẹn. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ń bá fídíò wa pàdé, ẹ jọ̀wọ́, ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, fíìmù Dead But Alive ó ti ń show wàràwàrà lórí Yorùbá Plus. Ẹ gbìyànjú láti lọ wò níbẹ̀. Ẹ̀yin tèmi, kí ni ẹ rò wípé yóò padà ṣẹlẹ̀? Jẹ́ ẹ rò wípé arábìnrin tí a mọ̀ sí arábìnrin tí wọ́n fẹ́ fún òkú, tí wọ́n fẹ́ fún ọmọ arábìnrin tí ó ti kú ọ̀hún, ṣé ẹ rò wípé yóò padà jáde nínú ọ̀fìn ayé tí ó wà yìí? Ẹ ti rí wípé ó ti gbìyànjú láti escape, tí wọ́n tún fi òun fà, wọ́n fi fà á padà. Kí ni ẹ rò wípé yóò padà ṣẹlẹ̀ sí arábìnrin yìí ní apá kejì fíìmù yìí? Nǹkan tí ẹ bá lérò, ẹ gbìyànjú láti tẹ̀ sínú comment section, ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́, ẹ tẹ subscribe button. Rí lójú gbogbo ọmọ àrí ó tún dọjọ́ mi ọjọ́ rí ó dìgbà.